QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a tún ti ń kí yín o pé ẹ tún kú ọjọ́ 2 jọ 3 kan, ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ńkọ́. Ká tó kúrò lórí ètò lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pè mí, tí wọ́n kí mi, tí wọ́n ní Quadri Hamzat, eléyìí tá a máa tún yiri wò lánàá yìí máa tún lágbára. Ẹ ṣàkíyèsí pé nǹkan kan ń lọ lórí íńtánẹ́ẹ̀tì lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni nǹkan tó ń lọ? Ni pé ọmọ tán ń sọ, ta lọmọ tán ń sọ? Murphy Àfọlábí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ló ń jáde láti tàbùkù Murphy Àfọlábí, ṣùgbọ́n tó jẹ́ pé bí àwọn kan ṣe ń clear ẹ̀ làwọn kan tún fi kún, bí àwọn kan ṣe ń bàjẹ́ làwọn kan tún tún ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ rí i pé tí a bá ní ká wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kú few days to ìgbà tí Murphy kú. A tún ti rí àwọn tó kú after ìgbà tó tún kú tán. Ṣùgbọ́n ó ṣe jẹ́ pé ariwo Murphy, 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 Murphy Àfọlábí, ó ṣe jẹ́ pariwo ẹ̀ làwọn èèyàn ń pa. Ìtumọ̀ yẹn náà ni pé Murphy Àfọlábí ò kéré nú ayé. Ìtumọ̀ tọ́rọ̀ yẹn ní nìyẹn. Bet tí òkú bá kú, àwọn àgbàlagbà bọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n tó fòwe sí i. Tí òkú bá kú, ẹ̀ṣẹ̀ tí òkú bá rí kó ṣe, ńṣe ló yẹ ká foríjì òkú, torí pé ó ti fi kú ṣe àgbà àwọn tó tún jẹ́ àgbààgbà tó tún jù lọ. Lọ́pọ̀lọpọ̀ fi máa ń gbàgbọ́ pé tókù bá ti kú, ó yẹ ká foríjì òkú ni. Tókù bá kú, ká foríjì òkú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ pé kàkà kí wọ́n mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Murphy, wọ́n tún fi ń kún ni. Mo gbọ́rọ̀ kan rí jò ní tí wọ́n sọ pé gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ Murphy lówó, ẹnìkan lórí ìsọ̀rọ̀ yẹn lórí social media, tí wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ Murphy lówó, ẹ sanwó Murphy o, ẹ san fáwọn ọmọ ẹ̀, ẹ san fún ìyàwó tàbí ìyá ẹ̀. Tó bá jẹ Murphy lówó, gbìyànjú sanwó fún Murphy, àyàfẹ́ tó bá gbé Murphy ti yá fi owó yẹn fúngbà tó wà láyé. Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ yẹn, tàbí kí n sọ pé ẹni tó rè sọ̀rọ̀ yẹn gbà yẹn, ó sọ̀rọ̀ yẹn pẹ̀lú àníyàn wípé kí àwọn ọmọ òkú, ìyẹn àwọn ọmọ tí Murphy fi sílẹ̀ ayé, kan lè rí ọwọ́ tìbẹ̀nù. Ìdí tó nítàn fi sọ nǹkan tó sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ karambà ní èèyàn tí pé tó kù bá kú, àtẹni tó wà láyé, àtẹni tó ti kú, àwọn ò mọ ìyàtọ̀ láàrin pé ẹnìkan lèèyàn fi ń ṣẹ̀sìn tàbí pé bóyá ẹnìkan lèèyàn fi ń ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin èèyàn, Murphy, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ó jẹ Murphy lówó. Àníyàn tàbí kí n sọ pé èrò ọkàn tí onítọ̀hún rò nìyẹn tó fi kéde ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu sí àwọn èèyàn, ìjẹ́ ẹ mọ̀ pé ńṣe náà tó bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ pé à wọ́tọ̀ fáwọn tí Murphy náà jẹ lówó. Hey, ẹ̀yin èèyàn, a máa sọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ta ni Murphy jẹ lówó, ta ló jẹ Murphy lówó, ta ni Murphy jẹ lówó, ta ló jẹ Murphy lówó. Ìyẹn nìkan tá a gbé wá lọ́tẹ̀ yìí. Ẹ jẹ́ kí n sáré fi ara balẹ̀ polówó ọjà ẹyọ kan tí mo ní lórí igbá. Ìyẹn ni pé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé Ewé àtegbò òun ni nǹkan tí àwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo ọmọ aráyé. Ewé àtegbò òun ni nǹkan tí wọ́n ń lò papọ̀ tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo ọmọ aráyé. OEA Herbs, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Òun náà fi ní ká sọ fún yín pé ìwọ tó bá ṣàkíyèsí pé nínú àgọ́ ara ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ tó dàbí àìsàn, gbìyànjú kó lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Yẹ inú ara ẹ̀ wò, ṣàkíyèsí ara ẹ̀, àrùn wo ló ń ṣe ẹ́, àìsàn wo ló ń ṣe ẹ́. Ó lè jẹ́ nínú ojú, orí, nínú egungun àbí ibikíbi lágọ̀ọ́ ara yín. Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Ṣé ra àwọn egbòogi tá à ń sọ yìí, wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé o. Ìyẹn ni pé wọ́n ti modernize ẹ̀. Ó ti wà nínú capsule, ó ti wà ní olómi, ó ti wà ní powder. Èyíkéyìí àìsàn tàbí àrùn tẹ́ ẹ bá lò fún lọ́wọ́ kan tẹ́ ẹ bá gbé lura, òní yóò sì kú mbẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣèyẹn lé ní gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín, ẹ lọ́ mọ́ ra gbogbo nǹkan tó bá ti jẹ́ egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Ìyẹn jẹ́ yọkan. Ẹlẹ́ẹ̀kejì tó ń jáde láti àgbàlá iléeṣẹ́ OEA ni pé ọṣẹ kan bẹ tán pẹ̀lú ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn, iléeṣẹ́ OEA wọ́n tà á fáwọn èèyàn lọ́dún tó kọjá. Wọ́n ń pe ọṣẹ yẹn ní ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Tán bá sọ pé ọṣẹ Túdè ó tú yẹn sílẹ̀ kúrò nínú ìṣòro, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí máa ń sọ, wọ́n dẹ̀ máa ń tẹnu mọ́ pé agbára Ọlọ́run òun ló wọnú ọṣẹ yẹn o, kò ń ṣe agbára tàwọn. Lóòótọ́ ni pé ọṣẹ yẹn ń ṣiṣẹ́ gan. Téèyàn bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó bá dàbí spiritual problem lẹ́ ti wẹ̀ dànù yẹn, ọ̀nà yóò dẹ̀ là sí rere. Gbogbo tẹ́ bá dẹ̀ fẹ́ yóò dẹ̀ máa tó yín lọ́wọ́. Tẹ́ bá ti gbọ́ polówó tán, màá fún yín ní fóònù nọ́mbà tó lọ sí ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè, kẹ́ni Quadri Hamzat kéde kíní ẹ lórí ètò ọṣẹ Túdè. Ẹ̀yin náà ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ sọ, ẹ béèrè lọ́wọ́ àwọn iṣẹ́ tó ń ṣe, àwọn ọ̀nà tó ń gbà túni sílẹ̀, kéde sọ ibi tẹ́ bá ń gbé, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ gbọ́ polówó, lẹ́yìn polówó kí wọ́n á fún yín nọ́mbà. Tá a bá ti gba nọ́mbà tán, á tẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, ẹ bi wọ́n lè nípa ọṣẹ Túdè àtàwọn oògùn tó ṣiṣẹ́ fún àìsàn àti àrùn. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Ẹ má flash wọn o, ẹ má flash wọn o, ẹ má flash wọn o. Bó ṣe jẹ́ nìyẹn. Náà ẹ já lọ lórí ètò. Mo sọ̀rọ̀, mo ní ta ló jẹ Murphy lówó, ta ni Murphy jẹ lówó, ta ló yáwó lọ́wọ́ Murphy, ta ni Murphy yáwó lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ yìí ó pọ̀ gan, ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó ń trend, tó jẹ́ pé ó ń lọ káàkiri káàkiri. Mo máa ṣàfihàn díẹ̀ fún yín tẹ́ máa gbọ́ ńsìn. Nígbà tí wọ́n wà níbi àdúrà ọjọ́ kẹjọ Murphy Àfọlábí ní LTV8 níkẹjà, àwọn nǹkan kan wà tó ṣẹlẹ̀ níbi tí wọ́n sọ pé wọ́n discover wípé òṣèré tíátà obìnrin ni tí wọ́n pè ní Àdùnní Adé, wọ́n ní òun náà jẹ Murphy Àfọlábí ní ₦250,000. Ṣé wá rí 250 tí Àdùnní Adé jẹ́ yẹn, kì í ṣe pé bóyá Àdùnní Adé yá lọ́wọ́ ìfẹ́raṣọ àbí bàtà o, kò ń dẹ̀ ṣe pé bóyá ó yá lọ́wọ́ Murphy pé òun fẹ́ fi jẹun, ṣùgbọ́n Mo rò pé owó iṣẹ́ ni Murphy pe Àdùnní Adé síbi iṣẹ́, owó tó wá san fún un tí wọ́n dẹ̀ tí ì ṣiṣẹ́ yẹn, torí pọ̀pọ̀lọpọ̀ ìlú ń gbérú mọ̀ káàkiri pé a dá owó Murphy padà o, Àdùnní Adé dá owó Murphy padà o, Àdùnní Adé dá owó Murphy padà o. Aláyọ̀ láti sọ fẹ́yìn èèyàn pé kò ń ṣe pé Àdùnní Adé yá owó ìjẹun àbí raṣọ àbí bàtà o, ṣùgbọ́n owó iṣẹ́ tí Murphy san fún Àdùnní Adé tí wọ́n dẹ̀ tí ì ṣiṣẹ́ náà títí tọ́lọ́jọ́ fi dé, òun lówó yẹn. Ẹ̀yìn mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀, ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn náà ń bọ̀.
250,000 lówó ọ́fìn tí ń bẹ lọ́wọ́ ẹ̀, lówó iṣẹ́ tí wọ́n fi san fún Àdùnní Adé. Òní pàdé àgbákò, ikú òjijì òní pa ẹ́. Báwa dá 250,000 ẹ̀ padà fún àwọn committee, torí àwọn ọmọ owó fáwọn ọmọ Murphy lọ́wọ́. Ẹ̀yin tó kù tó wo Murphy ń bẹ lọ́wọ́ yín tó ti sanwó iṣẹ́ fún yín kọ́ lọ́jọ́ tó dé, wọ́n yẹ tó kú ọ̀run lówó, ẹ̀dá owó yẹn padà o. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, bó ṣe jẹ́ nù. Síwájú kí Murphy Àfọlábí tó kú, ẹ̀ẹ́dì bẹ́lẹ̀ kan àwọn kan jáde pé Murphy jẹ àwọn olówó iṣẹ́. Murphy náà ti wá sanwó iṣẹ́ fẹ́mi kan, Àdùnní Adé, Àdùnní Adéwálé, ọmọ tó kú bàbá yìí, 150,000 ní a rí tí Murphy send báyìí àti gbogbo ẹ̀yìn tó kù. Àdùnní Adé, ikú òjijì ò ní pa ẹ́. Báwa dá 150,000 yẹn padà fún àwọn committee náà. Ẹ̀yẹ bí Murphy rèé látòṣogbo wọ́n làwọn. Okay.
Now, ẹ̀yin yẹn wá, ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ níbi tí ètò yẹn tó ti wáyé. Àdùnní Àdè, òṣèré tíátà obìnrin ni, lẹ́yìn tó jẹ́ pé òdú lòun náà kò ń ṣe àìmọ̀fólókò. Àdùnní Àdè fúnra ẹ̀ náà sì rèé, òun gan fúnra rẹ̀ òkèrè nínú ayé. Òṣèré tíátà obìnrin ilé wa, a lè sọ pé tíátà practitioner lòun náà. Ṣùgbọ́n 250 eléyìí tí wọ́n sọ pé ó jẹ́ Murphy Àfọlábí, owó iṣẹ́ tó san fún ni, kò ń ṣe pé ó yáwó aṣọ àbí bóyá owó àjọ dá wọn pọ̀ rárá o. Káfí yẹn clear ẹ̀, torí wọ́n ní pé ibi téèyàn ò bá sí, Ọlọ́run wà ń bẹ̀. Owó iṣẹ́ ni wọ́n pè é. Now, àwọn tó wá jẹ Murphy lówó mélòó gan ló ti dá tiẹ̀ padà? Àwọn tí Murphy jẹ lówó náà pọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi ọ̀nà, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ ń bẹ̀. Ṣáà sọ fún pé bí ọ̀rọ̀ yẹn bá ṣe ń jáde, àtún á máa fi tó yín létí. Bó bá ṣe ń jáde, á máa fi tó yín létí. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn pé wọ́n discover pé Àdùnní Àdé jẹ Murphy lówó, bẹ́ẹ̀ ni Murphy náà jẹ àwọn kan lówó. A lè rí lára àwọn tí Murphy jẹ lówó tí wọ́n máa sọ pé àwọn ti fowó yẹn lẹ̀ fún un, àbí tán kàn máa rò pé àwọn ti fínú fídọ̀, àwọn ò ní gbowó yẹn mọ́. So bí ó ṣe jẹ́ nìyẹn, Àdùnní Àdé, owó iṣẹ́ ló jẹ Murphy o. Now, ìròyìn kan rèé tó sọ pé ìyẹn 20 ọdún ó sì máa ń gbóná. Ẹ jẹ́ kí n sáré mú ìròyìn wá fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo èèyàn ló mọ̀ nípa ikú akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ti iléèwé Chrisland nílùú Èkó? Ìròyìn wá jáde. Ìròyìn náà sọ pé àkọlé tó gbé ìròyìn náà òun ni pé irọ́ ni pé iná ló gbé akẹ́kọ̀ọ́ Chrisland o, ìyẹn Whitney. Ẹlẹ́rìí ló sọ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ rèé lọ́wọ́ ìsàlẹ̀ níbi tí ìròyìn ti sọ pé oníṣòwò kan ó ti jẹ́rìí níwájú ilé ẹjọ́ pé Whitney Adéníran kì í ṣe iná mọ̀nàmọ́ná ló gbé akẹ́kọ̀ọ́ Chrisland náà. Whitney Adéníran tó kú lóṣù díẹ̀ sẹ́yìn. Ẹlẹ́rìí náà, Ọ̀gbẹ́ni Smart, ó dúró níwájú ilé ẹjọ́ magistrate tó wà ní agbègbè Ọgbà nípínlẹ̀ Èkó. Ó sọ lọ́jọ́ Ajé pé òun wà ní pápá ìṣeré Agége lọ́jọ́ kẹsàn-án oṣù kejì tí ọmọdébìnrin náà tó dédé ṣubú lulẹ̀ lásìkò tí ilé ẹ̀kọ́ rẹ̀ ń ṣe ìdíje eré ìdárayá lọ́wọ́. Ó ní òun máa ń wá sí pápá ìṣeré Agége láti ṣe eré ìdárayá. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, mò ń jáde bọ̀ láti ilé ìgbọ̀nsẹ̀ ni mo rí lọ́ọ̀kan pé ọmọdébìnrin kan ti ṣubú lulẹ̀. Mo sì rí tí àwọn àgbàlagbà tí wọ́n sáré sí ọ̀dọ̀ rẹ̀ láti ràn lọ́wọ́. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ iná gbé ọmọdé náà ni, ńṣe ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò sọra nù ju bó ṣe yẹ lọ. Wọ́n ní nǹkan mímu kan bẹ lọ́wọ́, ice cream, kò ní sí ẹni tó lè fi ọwọ́ kan ọmọ náà.
Tó bá jẹ́ pé iná ló gbé. Nígbà tó ń dáhùn ìbéèrè láti ẹnu agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Èkó, ẹlẹ́rìí náà ṣàlàyé pé òun ti rí ẹni tó gan mọ́ iná rí, tí kò sì sí ẹnìkankan tó lè sún mọ́ ẹni náà nítorí pé yóò ti gan, àti pé igi ni àwọn ni wọ́n fi kan ẹni náà. Ṣáájú ni agbẹjọ́rò náà béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe mọ̀ pé iná kọ́ ló gbé ọmọdébìnrin náà tó jẹ́ Whitney Adéníran yìí. Agbẹjọ́rò AA George ó tún béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó ní ìmọ̀ nípa iná mọ̀nàmọ́ná, ṣùgbọ́n ó ní òun kò mọ̀ nípa iṣẹ́ náà. Ìrírí tí mo rí rí ló jẹ́ kí n mọ̀ pé iná kọ́ ló gbé ọmọ náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀ èèyàn ló fi ọwọ́ kan akẹ́kọ̀ọ́ Chrisland náà lásìkò tí wọ́n ń gbìyànjú láti ràn lọ́wọ́, tí iná kò sì gbé ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n súnmọ́. Àmọ́ o, ọ̀gbẹ́ni Smart ní lóòótọ́ ni òun jẹ́rìí gbé oníṣòwò ice cream náà, ṣùgbọ́n òun kò mọ̀ rí ṣáájú ìṣẹ̀lẹ̀ ikú Whitney. Ó ní pápá ìṣeré náà ni òun ti padà lòun ti pàdé oníṣòwò náà ní pápá ìṣeré ọ̀hún lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, lásìkò tí òun lọ ṣe eré ìdárayá. Ọjọ́ sì ni àwọn àgbàlagbà náà ni wọ́n bára wọn lẹ́yìn èyí tí òun pinnu láti wá sọ tẹnu òun lé ẹjọ́. Ẹ gbọ́ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ọjọ́ 11 oṣù kejì ní ìròyìn ikú Whitney Adéníran jáde sí etí gbogbo aráàlú nígbà tí ìyá rẹ̀ ké gbàjarè lórí ayélujára pé ọmọ òun kú lásìkò ìdíje eré ìdárayá. Ó fi ẹ̀sùn kan ilé ẹ̀kọ́ Chrisland pé wọ́n kọ̀ láti sọ ohunkóhun nípa ikú ọmọ náà. Bàbá ọmọbìnrin náà, Dókítà Michael Adéníran, ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé ọmọ òun kú lẹ́yìn tí wáyà iná tó wà lára ẹ̀rọ tó ń ṣe nǹkan ìpanu ice cream gbé lásìkò tó fi ọwọ́ kàn án. Lọ́gán tí ọmọ náà fi ara kan ẹ̀rọ náà ní iná gbé. Ṣùgbọ́n àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ Chrisland sọ pé irọ́ ni ẹ̀sùn náà o, nítorí pé ojú gbogbo èèyàn ni ọmọ náà ti ṣubú lulẹ̀ lásìkò ìdíje. Wọ́n ní kódà kò kópa nínú ìdíje kankan nítorí pé ìlera rẹ̀ ó kù díẹ̀ káàtó. Àmọ́ àwọn òbí ọmọ náà sọ pé kò sí ohunkóhun tó ṣe ọmọ àwọn. Èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkó gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti ṣèwádìí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ilé ẹ̀kọ́ Chrisland, àwọn òṣìṣẹ́ kan nílé ẹ̀kọ́ náà àti oníṣòwò kan ní ìjọba fi ẹ̀sùn àìmọ̀ọ́mọ̀ pànìyàn àti àìlákàsí kan. Adájọ́ ilé ẹjọ́ májísírèètì náà ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 21 oṣù kẹfà láti gba àwọn ẹ̀rí mi wọlé. Ìròyìn kan tún rèé tó tún wà ní ọwọ́ ìsàlẹ̀ níbi tó ti ń sọ wípé Ọlọ́run màmá ni kó ṣàánú wa o. Wọ́n ní ọwọ́ tẹ ní ọdún 27 kan, ìyẹn 27, tí wọ́n fura sí pé ó pa ìyá àgbà ẹni 80 ọdún lẹ́yìn tó fi ipá bá a lò pọ̀. Àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ló ti fi ojú afurasí ẹni ọdún 27 hàn, Chinehirim Wima. Wọ́n ló fi léde fún ṣíṣekúpa ìyá ẹni 80 ọdún Felicia Adéríbigbé. Afurasí ọ̀hún tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ebonyi tó sì fi ìlú Ọ̀rẹ́ ṣe ibùgbé láti ìgbà kékeré rẹ̀ ni wọ́n fi páńpẹ́ ọba mú lẹ́yìn tí wọ́n bá ẹ̀rọ ìléwọ́ olóògbé náà lápò rẹ̀. Wima, gẹ́gẹ́ bí alukoro àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ṣe sọ, ìyẹn Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn aráàlú wọ́n bẹ̀rẹ̀ sí ní fura sí lẹ́yìn tí ó lọ rí màrìwò ọ̀pẹ mọ́lẹ̀ ní iwájú ilé olóògbé náà lálẹ́ ọjọ́ tí àwọn ọmọ rẹ̀ kò rí mọ́. Ọdúnlámì Omisanya ní Felicia Adéríbigbé ní ó di àwátì ní ọjọ́rú ọjọ́ 18 oṣù yìí lẹ́yìn tí kò padà wálé láti oko tó lọ. Èyí ló mú kí àwọn ọmọ rẹ̀ kí wọ́n ké gbàjarè tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá kiri. Ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ náà ní Wima tó máa ń bá ìyá náà ṣe iṣẹ́ oko ló wá rí màrìwò ọ̀pẹ mọ́lẹ̀ níwájú ilé ìyá náà. Alukoro àjọ ọlọ́pàá náà tẹ̀síwájú pé àwọn aráàlú béèrè ìdí tí Wima fi gbé irú ìgbésẹ̀ yìí, àmọ́ ó wí fún wọn pé wọn yóò mọ ìtumọ̀ rẹ̀ tó bá di ọjọ́ kejì. Èyí ló mú kí wọ́n mú un tí wọ́n sì bá fóònù ìyá náà lápò rẹ̀ léyìí tí wọ́n fi fà á lé àwọn agbófinró lọ́wọ́. Ẹ̀yìn èyí ni wọ́n rí òkú ìyá náà nínú oko tí ipò tó wà tó sì fi hàn pé wọ́n fipá bá lò pọ̀ ni kí wọ́n tó gba ẹ̀mí rẹ̀. Lákòókò ìwádìí ni afurasí náà ṣe àlàyé pé Níṣe ni òun bá ìbòjú, àdá àti fóònù ìyá náà nínú oko, àmọ́ òun kò mọ̀ bóyá ó ti kú nítorí òun kò rí i. Afurasí ọ̀hún tó ní iṣẹ́ ẹ̀yìn kíkọ ni òun ń ṣe, ó ṣàlàyé fún ikọ̀ akọ̀ròyìn BBC Yorùbá pé òun kò fi ojú kan ìyá náà dépò pé òun yóò gba ẹ̀mí rẹ̀. Wima ní nígbà tí mo rí àwọn ọmọ ìyá náà tí wọ́n pariwo wọ inú oko ni mo tẹ̀lé wọn. Àkókò yìí ni mo rí àdá, fóònù àti ìbomú ìyá náà tí mo sì kó. Ó fi kún pé aláàánú òun ni ìyá náà jẹ́ tí kò lè jẹ́ kí òun ṣe ní ìjàmbá kankan. Ẹ̀wẹ̀, alukoro àjọ ọlọ́pàá ó ní afurasí náà yóò fojú ba ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá parí gbogbo ìwádìí. Ìròyìn mi rèé lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé àwọn òṣèré tí wọ́n ní ìdádúró kí wọ́n tó rí ọmọ bíbí rèé o. Àwọn èèyàn béèrè, wọ́n ní lọ́pọ̀lọpọ̀ ìgbà la máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèrébìnrin kan tó jẹ́ pé ipò tí wọ́n wà ó lè ṣe àfihàn kí wọ́n rí ìdádúró ọmọ bíbí. Náà bá ní ẹjẹ́ àkúkú gbé wọn sí yín létí ká sì ṣàlàyé díẹ̀ fún yín nínú wọn. Àwọn òṣèré tí wọ́n ní ìdádúró kí wọ́n tó di ọlọ́mọ rèé o. Ayọ̀ tí ọkọ àti ìyàwó tí wọ́n ní lẹ́yìn ìgbéyàwó òun ni láti jẹ́ ọlọ́mọ láyé. Bẹ́ẹ̀ sì ni ayọ̀ ìgbéyàwó òun ni kárí ọmọ gbẹ́jọ́. Àmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọkọ àti ìyàwó máa ń ní ìdádúró àti bímọ tí wọ́n á sì kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Àmọ́ ní ìkẹyìn wọ́n á fi inú ṣoyún, bẹ́ẹ̀ ni wọ́n á fi ẹ̀yìn gbé ọmọ pọ̀n. Ní ẹ̀ka amúlùdùn ní Nàìjíríà, àkójọpọ̀ àwọn tí wọ́n ti ní ìdádúró àti bímọ rèé o. Níyì Johnson àti Ṣèyí Ẹdùn òun ni wọ́n kọ́kọ́ gbé síta. Ìròyìn sọ pé ní ọdún 2013 òun ni Adéníyì Johnson àti Tóyìn Abraham tí wọ́n mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀ rí ni wọ́n ṣe ìgbéyàwó. Àmọ́ lẹ́yìn ọdún 2 ìgbéyàwó náà forí ṣánpọ́n ní 2015. Lẹ́yìn ìgbà náà ni Níyì fẹ́ òṣèré mìíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwaṣèyí Ẹdùn ní ọdún 2018, àmọ́ wọn kò di ọlọ́mọ títí oṣù kejì ọdún 2023 eléyìí tó wáyé ní ọjọ́ ìbí rẹ̀ pẹ̀lú. Johnson kọ sí ojú òpó Instagram rẹ̀ pé ọdún 7 ni òun àti ìyàwó òun fi wá ọmọ, àmọ́ ó ní òun ti di bàbá ìbejì báyìí. Gbogbo aráyé, ẹbí, ará àti ọ̀rẹ́ ló bá wọn péjọ láti ṣe ayẹyẹ ọmọ tí wọ́n bí náà, tó fi mọ́ àwọn olólùfẹ́ wọn lójú òpó Instagram. Ẹnì kejì tí wọ́n gbórúkọ rẹ̀ síta òun ni Bíọ́lá Adébáyọ̀, tí ọmọdé tí àgbà ló fẹ́ràn Bíọ́lá Adébáyọ̀ nínú ọmọ jẹ́jẹ́ tí ó máa ń ṣe nínú eré. Ìgbéyàwó rẹ̀ àkọ́kọ́ pẹ̀lú arákùnrin kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì wáyé ní ọdún 2013, tó sì lọ bá ọkọ rẹ̀ lẹ́yìn ìgbéyàwó. Àmọ́ lẹ́yìn ọdún kan ní ìgbéyàwó náà fi orí ṣánpọ́n, tí wọ́n sì ní ìdí tí àwọn fi pínyà ni pé ẹ̀jẹ̀ wọn kò bára wọn mu ni àwọn ṣe pínyà. Bíọ́lá Adébáyọ̀ gbìyànjú láti fẹ́ ẹlòmíràn ní ọdún 2021 tí orúkọ ọkọ rẹ̀ sì ń jẹ́ Olúwaṣèyí Akínrìndé, tí wọ́n sì ní wọ́n sì mọ ara wọn fún ọdún 3 kí wọ́n tó ṣe ìgbéyàwó. Lẹ́yìn náà ni wọ́n ní ìdádúró ọmọ, àmọ́ oṣù kẹrin ọdún 2023 òun làwọn náà dọlọ́mọ láyé. Ohun tí Bíọ́lá sọ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ni pé òun ti wá ọmọ títí tí kò sì tètè wá, kódà òun ti ṣe IVF, àmọ́ ẹlòmíràn ló bá gbé oyún náà, tó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sọ òun di ọlọ́mọ láyé. Ìní Ẹ̀dò òun lẹ́nì kẹta tí wọ́n forúkọ rẹ̀ síta. Ìròyìn náà sọ pé gbajúgbajà òṣèré ní Ìní Ẹ̀dò, tó sì kéde ní ọdún 2021 pé òun ti di ọlọ́mọ lẹ́yìn tí òun rí ẹni gbé oyún fún òun tí wọ́n pè ní surrogate mother. Lásìkò tó bá oníròyìn sọ̀rọ̀ lórí ayélujára kan, Stella Dimoko ó sọ̀rọ̀ ló ní pé lóòótọ́ ni òun ní ọmọbìnrin kan lẹ́yìn tí wọ́n bá gbé oyún náà. Ó ní ìdí tí òun fi gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ láti di ọlọ́mọláyé ni pé òun kò faramọ́ bí àwọn òbí mìíràn bí wọ́n ṣe ń jà lórí ọmọ, tí àwọn kan máa ń jà lórí ọmọ. Bákan náà ló fi kún pé òun kò fi àwòrán ọmọ òun sí orí ẹ̀rọ ayélujára nítorí pé òun kò fẹ́ kí àwọn èèyàn kan mọ bí ó ṣe ń lọ pẹ̀lú ọmọ òun. Ìní Ẹ̀dùn ní òun fẹ́ dáàbò bo ọmọ òun ní ọ̀nà tí yóò fi rọrùn fún gbogbo wọn. Ẹnì kẹrin tí wọ́n forúkọ rẹ̀ síta òun ni Fúnkẹ́ Akíndélé.
Òṣèré tó gbajúgbajà ní Fúnkẹ́ Akíndélé, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, tó sì dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kí ó tó di ọlọ́mọláyé. Ìgbéyàwó àkọ́kọ́ rẹ̀ fi orí ṣánpọ́n lẹ́yìn tó ṣe ìgbéyàwó ní ọdún 2012, tí kò sì lo ọdún níbẹ̀ tí ó fi túká, àmọ́ kò sí ọmọ láàrin wọn. Ọdún 2016 ló fẹ́ gbajúgbajà òṣèré bíi tirẹ̀ Abdulrasheed Bello, aka tí gbogbo èèyàn mọ̀ sí JJC, ní ọdún 2016, tí ọ̀pọ̀ sì gbàdúrà fún wọn. Ìgbéyàwó náà ní ọmọ làǹtìlanti méjì tí gbogbo àgbáyé sì bá wọn yọ̀, tí wọ́n bá wọn yọ ayọ̀ ọmọ nígbà náà. Àmọ́ ní ọdún 2022, òun ni JJC kéde pé ìgbéyàwó àwọn ti túká o. Ẹlòmíì tí wọ́n tún forúkọ rẹ̀ léde òun ni Tóyìn Abraham. Gbajúgbajà òṣèrébìnrin kan, Tóyìn Abraham, ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bí ẹni mowó, tí wọ́n sì mọ̀ pé kò kéré nínú ayé. Adéníyì Johnson ni wọ́n kọ́kọ́ jọ ṣe ìgbéyàwó ní ọdún 2013, tí ọ̀pọ̀ sì rò pé wọ́n máa pẹ́ títí, àmọ́ ìgbéyàwó wọn náà ó forí ṣánpọ́n ní 2015. Ọdún 2019 ní Tóyìn fẹ́ òṣèré mìíràn, Kọ́láwọlé Ajéyẹmí, tí wọ́n sì bí ọmọkùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ire. Ní ọdún tó kọjá ní òṣèrébìnrin náà ló kéde pé òun pàdánù oyún inú òun nítorí òun fẹ́ bímọ sí i, àmọ́ ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní ó dùn òun lọ́pọ̀.